Má jẹ́ pàdé apáko. Tí wọ́n bá ti bí ẹ̀rẹ̀, má parí assignment yẹn.
Ẹ̀yin inú ẹ̀ tètè ṣe tán.
Má bẹ́ẹ̀ ṣe. Má jẹ́ pàdé apáko.
Motivational, emotional, inspirational, educational, international. Ẹwà tó mi comedian.
Kó bẹ́ẹ̀ ná. Kó bẹ́ẹ̀ ná. Náà wá sí ìwẹ̀.
Blessing.
Ah ah! Ọmọ. As in, àdúgbò iná ló ṣe ń gbé báyìí.
Chai.
Wo, kò yẹ kí ọmọ stress òun bá ti fún ẹ báyìí. Wo, ilé tí Ọlọ́run jogún fún mi nìyẹn. Can you follow me go and retail?
Continue.
Useless Matika.
Fall.
Máa fọ̀. Súnì. Ṣíwájú náà. Súnì. Ah ah.
Tẹ irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Má jẹ́ pàdé àgbá. Má jẹ́ pàdé àgbá. Súnì. Má jẹ́ pàdé àgbá. Súnì. Má jẹ́ pàdé àgbá. Ọmọ. Ṣé ìwọ nìkan ló ní àbí wọ́n tún yà ẹ́ sí? Oṣù ọ̀pọ̀ nìkan ló ní.
Oh my God.
Súnì.
Ẹ̀gbọ́n mi, ẹ kú àlejò.
Wo àlejò nìyẹn.
Continue.
Ó tún kí ẹ.
How are Ah, okay.
O ò ní ìdàtí kí tí mo ṣe wọlé. Àbúrò mi, àbúrò mi. Mi ò sí ilé o.
Ẹwà tó mi comedian. Ẹwà tó mi comedian.
Yeah, black market, black market.
Èmi ni black market ẹ̀ jẹ́ ń tó mí ti fi ilé.
Black market.
Ẹ má wọrí. Wọ́n ti sí.
Lórí burúkú, èmi tó pé gbà tí mo wà ní Malaysia, ẹsẹ̀ ni mo fi rìn dé Badagry. I will kill you, where are you? Where are you? I will kill you.
Tó aṣọ yín ló gbé. Mo dára. Wèrè máa ń fọ́nù lé.
Jesus is Lord.
Alájẹ jẹ́ mi máa lọ. Ẹ bá mi gba fìlà àtàṣọ, èmi ni mo ní, èmi mo rí wáyà ti ká.
Ẹ̀yọ́ lásán yẹn mi. Mo dára, wèrè ni mo gbé o.
Wèrè ẹni orí ti ló ti lọ, ewúro sí burúkú wọlọ.
Ó ní ayé mi bàjẹ́. Ó ní orí burúkú sí mi lára.
Olùkiri jẹ́ ọ̀rẹ́ pàdé bá lùsà aṣọ rẹ̀ ni.
Làbá kò fọ́ ní the black market.
Láti máa pèsè ilé ìbàdí sí. Ó kù yóò kọ́ lọ, ẹ̀yin olórí burúkú
Ó fọ́ ní òkè.